Kí ìpànìyàn kó di eléyìí tí ó di àfìsẹ́yìn tí eégún fi sọ ní ilẹ̀ Yorùbá, kí wọ́n yé pa àwọn ọmọ Yorùbá mọ́. Àwọn ọmọ aládé, àwa la nílẹ̀ lórí ilẹ̀ wa ni, lórí ilẹ̀ ìran wa ni. Kí wọ́n yé pa wá, kí wọ́n yé ta ẹ̀jẹ̀ wa sílẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbárùkù ti bàbá wa Olóyè Sunday Ìgbòho láti fọ ilẹ̀ Yorùbá mọ́, kí àlàáfíà kó lè jọba ní àwùjọ wa, ní agbègbè wa àti ní ìletò oníkàlùkù.
Ẹ jọ̀ọ́, ṣé ó ní bóyá ó ní àwọn èèyàn, ó ní ìmọ̀ràn tí ẹ lè gba àwọn ọmọ Yorùbá yìí ti gbà wá nímọ̀ràn díẹ̀, bóyá ó ní ìwé tẹ́ fẹ́ sùn fún wa, bóyá àwọn tó yẹ pé wọn kù díẹ̀ káàtó tẹ́ fẹ́ kọ́ lọ́run tó gbé lọ sókè, bóyá oníkan tẹ́ lè ṣàdúrà fún wa?
Kó tó di pé mo gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀, màá kọ́kọ́ gbàdúrà fún màmá wa tí wọ́n fẹ́ di ẹni tí wọ́n wọlé ní òní. Mo gbà ládùúrà fún pé iwájú tí wọ́n kọjú sí, Olódùmarè á jẹ́ kó dára. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, òun náà ni àwọn èso wọn, látòrí bàbá wa Olóyè Sunday Ìgbòho àti àkọ́bí màmá wa Alice àti gbogbo ọmọ. Olódùmarè kò má jẹ́ kí ẹ̀yìn wọn kó bàjẹ́, kó jẹ́ kí ọdún kó jìnnà síra, kọ́lọ́run kó delé dè wọ́n, kó má dojú ti ẹbí, ará àti ọ̀rẹ́. Wọ́n á fàkókò ìgbàdúrà fún gbogbo àwọn tó wá láti òkè òkun láti wá bá bàbá wa olóyè ṣe ayẹyẹ òkú ìkẹyìn màmá wọn, kí Olódùmarè kó mú wọn gúnlẹ̀ láyọ̀ ní gbogbo ìgbàkúgbà tí wọ́n bá padà, kí wọ́n padà sí ìletò wọn láyọ̀. Àbámọ̀ kí ni wọ́n wá bá bàbá wa olóyè ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá wọn, kó má tẹnu ẹnìkankan wá jáde. Gbogbo àwa tá a wá láti agbègbè olúkúlùkù wa náà, kí olúkúlùkù wa, k'Olódùmarè kó mú wa délé láyọ̀, ká má rìn àrìnfẹsẹ̀ sí orí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o.
Once again, mommy, can you please tell the world what your name is and where you come from?
Orúkọ mi ni Yèyé Jọládé Ọ̀ṣunmádé, ààrẹ ọbabìnrin Aládégojú Ọ̀tà Omi Àgbáyé.
God
Thank you very much, ma.